Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára. Àwọn ni wọ́n máa bá wa pẹ̀kẹ́ lu kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ àti ẹni tó nímọ̀ tó kún nínú àwọn iṣẹ́ àgbẹ̀ àti tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná òun ni àlejò wa. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀ẹ́kódùnmí. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀, àlejò wa. Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà? Ojú yín ń dán o. Ẹ kú bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí.
Ẹ ṣeun tí ẹ wá yìí láti darapọ̀ pẹ̀lú wa lónìí. Ẹ̀yin èèyàn wa nílé, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa òun là ń súnmọ́dún, tí ọdún sì ń súnmọ́ àwa náà. Bí ìjọba ti ń súnmọ́dún, bẹ́ẹ̀ ni àwa aráàlú ń súnmọ́dún, bẹ́ẹ̀ ni ọdún ń súnmọ́ ìjọba, tí ọdún sì ń súnmọ́ àwọn aráàlú bákan náà. Eléyìí ló fà á tí a fi fẹ́ ṣe àkòrí kókó ọ̀rọ̀ tí a pè ní àfojúsùn fún ọdún tuntun. Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka, wọ́n ní àfojúsùn fún ètò ìṣèjọba. Ìdí tí wọ́n fi máa ń ṣe ìlànà ètò ìṣúná, tí wọ́n sì ń ṣe àgbékalẹ̀ ìlànà ètò ìṣúná nítorí ti àfojúsùn ohun tí wọ́n fẹ́ gbé ṣe lọ́dún tuntun nìyí. Ǹjẹ́ àwọn ènìyàn náà nílò láti wo àwọn àfojúsùn ìlànà rere àti àwọn àgbékalẹ̀ fún ọdún tuntun? Eléyìí ni a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú kókó tí a pè ní àfojúsùn fún ọdún tuntun. Àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìpamọ́ àti ìpèsè àti ààbò rẹ̀ lórí ayé wa. Bí a ti ń súnmọ́ ọdún yìí, ǹjẹ́ yóò dára kí àwọn ènìyàn káwọn náà gùn lé àfojúsùn kankan bí a ti ń súnmọ́dún tí ọdún sì ń súnmọ́ wa?
Ẹ ṣé, olótùú. Ìgbé ayé tí èèyàn tó bá wà tí ò bá ní àfojúsùn, kò ṣe bẹ́ẹ̀ ní sí ìyàtọ̀ láàárín ẹ̀ pẹ̀lú ìgbé ayé àwọn ẹranko. Nígbà tí Ọlọ́run dá ènìyàn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Bíbélì, ó fún ènìyàn ní ohun mẹ́ta. Àkọ́kọ́, ó fún ènìyàn ní ọkàn, mind. Ẹlẹ́ẹ̀kejì, ó fún ènìyàn ní àkókò. Ẹlẹ́ẹ̀kẹta, ó fún ènìyàn ní ìbùkún ẹ̀. Ọlọ́run sì bùkún fún wọn. Mẹ́tẹ̀ẹ̀ta yìí, nígbà tí Ọlọ́run fún ènìyàn, kò sí aṣọ lọ́rùn ènìyàn. So tí ènìyàn bá wá wà tí ò ní àfojúsùn, ó ti kọ́kọ́ pa gbòógì nínú àwọn ẹ̀bùn tọ́lọ́run fún èèyàn tí à ń pè ní ọkàn yẹn, ó ti pa kú.
Ó ti Pa kú.
Torí pé nípa ọkàn yẹn la fi jọ Ọlọ́run, tó jẹ́ pé a lè jòkó ká ronú, ká ṣàgbékalẹ̀ pé bí nǹkan ó ṣe rí nìyí. Téèyàn bá wà tí ò bá wá ní àfojúsùn, èdè Gẹ̀ẹ́sì, ẹni yẹn ò gbé dé ojú òṣùwọ̀n gbèdéke tí Ọlọ́run fẹ́ jẹ́ kó gbé. Mo sọ lẹ́ẹ̀kan pé kò yàtọ̀ sí ẹranko, torí pé ẹranko kò wà ní, kò sí nǹkan kan tán ń lépa. Tí ò bá ti sí àfojúsùn, mi ò lè pe irú ẹni bẹ́ẹ̀ ni ẹni tẹ́ kó wà ní àwòrán Ọlọ́run, torí pé kò gbé dé ojú òṣùwọ̀n ohun tí Ọlọ́run fẹ́ jẹ́ kó gbé. So ó dára kí ènìyàn ní àfojúsùn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìdáhùn yín. Nírú àkókò tí a wà yìí tí olúkálùkù ń pètèpèrò àti gbé ìgbésẹ̀ kan tàbí òmíràn láti pèsè ọkàn wọn sílẹ̀ fún ọdún tó ń bọ̀, kí ni àwọn àfojúsùn tẹ́ ẹ lérò pé ó máa dáa kí àwa èèyàn ní nírú àkókò bí eléyìí?
Ọlọ́run ò fẹ́ jẹ́ kí ènìyàn wà ní ojú kan. Ọlọ́run fẹ́ jẹ́ kí ọ̀la kó dára ju àná.
Àná.
Èní láti máa jẹ́ ká jókòó pé báwo ni àná ṣe rí, ká gbé pẹ̀lú àgbéyẹ̀wò pẹ̀lú èní, ká mọ ohun tí a máa ṣe ní ọjọ́ ọ̀la. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Nígbà kan, tá a bá fẹ́ pe àwọn èèyàn tó wà ní ìlú òkèèrè, a máa lọ sí Nitel, a máa queue síbẹ̀.
Ẹ kú àìgbàgbé.
Àwọn tí wọ́n dẹ̀ wá ní tẹlifóònù olókùn tán fà wá sílé wọn, tẹ bá tẹ máa dial, tẹ máa bẹ̀rẹ̀ sí ní yí aago yẹn bí eléyìí báyìí sìn, ẹ máa máa gbọ́ kí ni tá máa dún tún tún, ẹ fẹ́ lè máa Lẹ etí mọ́ kinní yẹn kẹ́ tó gbọ́ nǹkan tí wọ́n ń sọ.
Nǹkan tó ń sọ.
Ṣùgbọ́n àwọn kan ni wọ́n jókòó wípé ó yẹ kí àná telecommunication, I mean, kó dára bí ọ̀la, kó dára ju kinní yẹn. Tẹ́ bá wò lé ní báyìí sìn, olúkúlùkù ló ní ẹ̀rọ àgbéká.
Tí àná lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ ìléwọ́.
Pẹ̀lú ohun tí a ń pè ní àwọn application social media ń sìn báyìí sìn, ẹni tó wà nínú òkèèrè, ẹ ní láti lọ sí pé fẹ́ lọ sí NITEL báyìí sìn tó bá sọ̀rọ̀.
Rárá rárá rárá.
Ó túmọ̀ sí pé nípa pé àwọn kan ní àfojúsùn, èní ó dára ju àná lọ. Tẹ́ bá dẹ̀ máa fi èsì, tẹ́ bá máa fi rán ọdún díẹ̀ sẹ́yìn, gbogbo àwọn kan wọ̀nyí báyìí ń sìn á ti tún di ìgbàgbé, àwọn mìíràn àtúnjáde, torí pé kí ni àwọn ènìyàn ń ṣe àmúlò ẹ̀bùn tọ́lọ́run fún ènìyàn, ọkàn yẹn. Ohun tó sì wà nínú ọkàn yẹn táì tí explore ó pọ̀ jọjọ.
Ó yí pọ̀.
Tó tá a bá ní àfojúsùn, á dàbí ẹranko, kò ní sí kò sí ohunkóhun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lálámọ̀rí níní àfojúsùn, àwọn ènìyàn wọn a máa sá sókè sódò, wọn a máa lọ síwá lọ sẹ́yìn. Kódà ẹlòmíì, ìgbé ayé orí òkè, àdúrà gbígbà, ààwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn nǹkan tí wọ́n ó gùn lé náà nìwọ̀nyí lálámọ̀rí pé wọ́n fẹ́ ní àfojúsùn ni, àbí kí ni nǹkan sàn án tó yẹ kí wọ́n ṣe àtúpalẹ̀ rẹ̀?
Ara àṣìṣe kan tí mo rí nínú ìwòye mi ní orílẹ̀-èdè wa, ibi tí mo sì dé nìyí, òun ni wípé ohun tọ́lọ́run dá wa pé kí a yanjú, kí a ṣe, a fẹ́ jẹ́ kí Ọlọ́run bá wa ṣe.
kó wá ṣe É.
Ọlọ́run ò sì ní ṣe fún ènìyàn ohun tó ti fún èèyàn nípa láti ṣe fún ara rẹ̀. Mo gbàgbọ́ nínú àdúrà dáadáa, ṣùgbọ́n àdúrà láìsí ipa tí ènìyàn kó, asán ni.
Láìsojúṣe.
Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo máa ń sọ fún àwọn pé tẹ́ bá ti ń ka Bíbélì, ẹ kà á in context. Ẹ má kàn mú ẹsẹ̀ Bíbélì kan kẹ́kàn mú lérèfé, kẹ́ dẹ̀ máa sáré pẹ̀lú ẹ lọ. Nínú ìwé Lúùkù orí 18 ẹsẹ̀ 1, tẹ́ bá mú ẹsẹ̀ 1 yẹn nìkan, ẹ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Jésù wípé ó ní ó pa òwe kan fún wọn pé ó yẹ kí ènìyàn máa láì káàárẹ̀.
máa gbàdúrà láìsinmi
Ó wá fẹ́ ṣàlàyé ohun tó túmọ̀ sí nípa kinní yẹn. Ó wá sọ òwe obìnrin kan tó ń lọ sọ́dọ̀ onídàájọ́ pé kó gbẹ̀san lọ́dọ̀ àwọn anilára wọn. Tẹ́ bá wo kinní kan níbẹ̀ yẹn, ẹ ò ní rí ibì kan tóbìnrin yẹn ti kúnlẹ̀ tó ti ń gbàdúrà sí Ọlọ́run. Kí lóbìnrin yẹn ń ṣe níbẹ̀ yẹn? Obìnrin yẹn ń ṣe akitiyan. Téèyàn bá fogún ọdún gbàdúrà tí ò bá ṣe akitiyan, ó fàkókò ara ẹ̀ ṣòfò ni. Àwọn Yorùbá ní pé tá a bá ta, tá a bá tọ̀, á dẹran onídìí. Tá a bá gbàdúrà fún 20 ọdún lórí òkè, tẹ́ ò gbé ìgbésẹ̀ concrete plan pé ohun tí mo gbà lérò ń gbà yìí, tí mo ní ní àfojúsùn yìí, kéèyàn gbé plan kalẹ̀ bí mo ṣe fẹ́ gbé ìgbésẹ̀ bó ṣe máa wá sí ìmúṣẹ, kò ní ṣiṣẹ́ o. Ẹ jẹ́ kí n dúró níbẹ̀ yẹn.
Ẹ ṣeun ṣeun, àlejò wa. Látara ohun tí ẹ sọ báyìí, ẹ ti jẹ́ kó yé wa pé kódà akitiyan táwa èèyàn ń ṣe gan-an ó wà lára àdúrà tó yẹ ká máa gbà sí Olódùmarè.
Àdúrà ni.
Ẹ ṣeun, àlejò wa. Àmọ́ a rí lọ́pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé àwọn èèyàn náà máa ń ṣe akitiyan yìí náà, wọ́n máa ń le kódà láti ìbẹ̀rẹ̀ ọdún báyìí náà máa máa sá kíjokíjo. Ẹ mọ̀ pé ìmúra wa ní ìbẹ̀rẹ̀ ọdún, ó máa ń lágbára gan. Àmọ́ kó tó wá tó di pé a máa dé ìlàjì ọdún, a máa rí pé àwọn èèyàn á máa káàárẹ̀, á dẹ̀ bí pé nǹkan fẹ́ máa sú wọn bákan bákan. Àlejò wa, kí ló máa ń fà á?
Àkọ́kọ́, à ń pe kinní kan ní discipline ní èdè Gẹ̀ẹ́sì.
Ìkóra ẹni ní ìjánu. Ìsẹ́ra ẹni.
Ok, but bí ẹ lè help mi, ibi tí mò ń lọ sí nìyí.
Ó dáa.
Tẹ bá mú dígí glass, tẹ bá da ojú ẹ̀ kọ òòrùn, tẹ bá mú pépà síwájú yín, kẹ wá ń fi dígí yẹn fa ìtànṣán òòrùn yẹn wá sórí pépà yẹn, tẹ bá dúró, tẹ ẹ yẹsẹ̀, tó bá dé ìpele kan, pépà yẹn máa laná. According to science, ìyẹn náà ń pè ní power of focus. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tó ní pé kò sí discipline, ó ti yé yín, tá bá ti ṣe kinní yẹn dé àwọn ìpele kan, wọ́n á káàárẹ̀.
Á ti sú wọn.
Tẹ bá ṣe kinní yẹn, tẹ bá ẹ sọ fún àwọn ọmọ student secondary school, wọ́n ṣe máa concentrate ẹ̀ tán yẹsẹ̀, tó bá dé stage kan, kinní yẹn máa lànà. Téèyàn bá wà focus, kó wà consistent, kó wà persistent, ẹ pé obìnrin yẹn ò lọ lẹ́ẹ̀kan, kò lọ lẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ ni ó ń lọ nígbà wo, kò jẹ́ kí kankan da lágara.
Tí Jésù pè ládùúrà nínú ìwé Lúùkù yẹn níbẹ̀ yẹn nìyẹn. Téèyàn bá sọ pé òun fẹ́ ṣe nǹkan kan, ẹ jẹ́ ká wo àpẹẹrẹ Bíbélì. Bíbélì lèmi mọ̀ lọ́pọ̀, mo máa ń sọ fún àwọn èèyàn.
Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó lè dá ní ọjọ́ kan, ṣùgbọ́n ó dá lọ́jọ́ 6. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kìíní kò dákẹ́ dúró.
Ó fi ṣèpilẹ̀ṣẹ̀.
Ọjọ́ kejì kò dúró.
Ó tẹ̀síwájú.
Ọjọ́ kẹta kò dúró. Ẹni tó ní plan, ok, ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ kan. Irú building yìí tá wà nú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nsìn, téèyàn bá fẹ́ kọ́ from the láti foundation, á lò tọ́jọ́ mélòó?
ìpínlẹ̀ Bẹ́ẹ̀ni. Ọjọ́ kan.
Tó bá wá kọ́ dé àárín ibì kan, gbogbo ẹ̀ ò tiẹ̀ ní ní shape, kò ní jọ kankan. Kí ni gbogbo bálabàla yìí báyìí sìn? Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ pilẹ̀ ẹ̀ nínú èrò ẹ̀, àwọn architect yẹn, ó mọ̀ pé this is going to be the end point of that particular thing. Kò ní dáwọ́ dúró, á ní pé ẹ ṣe bí ilé, ẹ ṣe bí ilé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo àfojúsùn tí ènìyàn bá ní, ó máa ń ní stage, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń káàárẹ̀. Bàtà wá dé pé abẹ́ kò tí ì bẹ̀rẹ̀ sí ní máa jọra Wọ́n á fà sẹ́yìn.
Kò tí máa jọra.
Tó máa fa gbogbo kinní wọ̀nyẹn nìyẹn.
Ẹ ṣeun ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Àfojúsùn àti eléyìí tí ẹ pè ní focus. Ṣé nígbà tí ó bá dàbí ẹni pé àwọn kinní yìí ò fẹ́ bára jọ, ṣé a lè pe ẹjọ́ ní ẹjọ́ onítọ̀hún àbí a lè dá ẹ̀bi fún àwọn ẹlòmíì? Torí pé nígbà míì nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà àti àfojúsùn tí ènìyàn ní lọ́kàn, ẹni tó fẹ́ lọ iléèwé kò lè dára rẹ̀ kọ́. Lẹ́yìn tó ti wọ iléèwé, tí àwọn tí wọ́n sì ń ṣàkóso iléèwé wọ́n sọ pé àwọn mọ́ṣẹ́ lójú, irú onítọ̀hún kí ni yóò dá lára?
Ọkàn yá káàárẹ̀.
Àbí ẹni tó wà lẹ́nu iṣẹ́ tó ń rewó jọ, tó sì ń pinnu pé bówó yìí bá dé ìpele tó bá dé, òun yóò lo owó yìí láti tún gbé ìgbésẹ̀ láti máa fi pawó mìíràn wọlé. Ṣùgbọ́n tí àwọn tó jẹ́ agbanisíṣẹ́ tí wọn ò sanwó ọ̀yà rẹ̀, irú àwọn àjálù tàbí sábàbí wọ̀nyí tírú rẹ̀ bá ń wáyé ní ojú ọ̀nà tí àwọn èèyàn ń tọ̀ lálámọ̀rí àfojúsùn wọn, ẹ dákun, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn pé kí wọ́n, ibo ni wọ́n ó tún gbẹ́rù ọ̀hún kà?
Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní pé ẹni tó bá fẹ́ jẹ oyin inú àpáta Kò ní wẹnu àáké.
kò gbọ́dọ̀ wẹnu àáké.
Mo sọ̀rọ̀ nípa focus lẹ́ẹ̀kan. Ọmọ tó di dígí yẹn mú, ọwọ́ á máa ró. Ṣùgbọ́n torí pé ohun tó fẹ́ gbà gẹ́gẹ́ bí èsì, á gbọ́wọ́ yẹn dúró. Kò sígbà tí ò ní sí pé àwọn ohun tá a fẹ́ jẹ́ ká mú ká fà sẹ́yìn nínú ohun tá à ń lépa tí ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó mọ ohun tóun fẹ́ jẹ, tóun fẹ́ ní gẹ́gẹ́ bí èrè ni ò ní káàárẹ̀.
Ni ò ní káàárẹ̀.
Kò sígbà tí àwọn àdójúkọ ò ní wá. Kò sí bá ṣe fẹ́ ṣe, torí pé a jẹ́ ènìyàn, a ní àwọn tó kó jẹ́ gẹ́gẹ́ bí gbèdéke tó yẹ kó pín wá nípa nígbà mìíràn la ṣe máa ń gbàdúrà sí Ọlọ́run. Mo máa ń sọ kíní kan fún àwọn èèyàn: wàá kó ipa títì ẹ, Ọlọ́run á kó ipa títì ẹ. Nígbà yẹn ni ohun tí èèyàn bá fẹ́ ṣe lá wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ènìyàn ló máa ń káàárẹ̀, Ọlọ́run ò kì í káàárẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ sọ wọ̀nyẹn pátápátá ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n téèyàn bá gbẹ́kẹ̀lé Ọlọ́run pé tí gbàdúrà, èèyàn máa yọrí ẹ̀ téèyàn bá ti káàárẹ̀.
Èèyàn ó yọrí rẹ̀.
Á yọrí ẹ̀ téèyàn bá ti káàárẹ̀.
Téèyàn ò bá káàárẹ̀.
Tó, ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa nílé. Àlejò wa Ọ̀gbẹ́ni Olúwatómisìn, àlejò wa Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí, àwọn ni wọ́n ti ń bá wa ṣe ìjíròrò lórí kókó ọ̀rọ̀ tí a pè ní àfojúsùn fún ọdún tuntun. À ń súnmọ́dún, ọdún ń súnmọ́ wa. Bákan náà ni àwọn àfojúsùn wa tí a ní, púpọ̀ nínú àwọn àfojúsùn wọ̀nyí kò dúró lọ́dọ̀ àwa tìkálára wa, ṣùgbọ́n tí wọ́n ń jẹ́ kó yé wa ni wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a nílò láti rí wípé a tẹnpẹlẹ mọ́ àwọn ohun tí a fẹ́ ṣe, a ò sì ní káàárẹ̀. Eléyìí ni wọ́n ń gbà wá níyànjú láti gbé ìgbésẹ̀ àti láti rí wípé a dìmú lógìírí. Ẹ dákun, a fẹ́ ṣẹ́nu mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí àlejò wa tí wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù òun ni àfojúsùn fún ọdún tuntun. Gbogbo wa la ní àfojúsùn, à ń súnmọ́ ọdún, ọdún ń sún wa, ọdún súnmọ́ wa. Kódà ìjọba láti ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀.
Àti àwọn ẹ̀ka ìṣèjọba lóníranran, gbogbo wọn náà ló ní àfojúsùn. Bí gbogbo wa ti wá ní àwọn àfojúsùn wọ̀nyí, báwo ni a ó ṣe ṣe àṣeyọrí lórí wọn? Ẹ ṣeun, ẹ kú àtótónu. Oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn fojúsùn fún ní ọdún tuntun. Ọ̀pọ̀ ni ó ń ṣe àfojúsùn pé bí gbogbo nǹkan ti rí ní ọdún tó lọ yìí, yóò fẹ́ dàbí ẹni pé káwọn gùn lé ìlànà bóyá láti dáṣẹ́ ara wọn sílẹ̀ ni o, àbí láti wá iṣẹ́ míì láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ míì ni o, àbí láti gùn lé okòwò míì ni o, àbí bóyá láti bọ́ sí ojú ìlànà mìíràn tó yàtọ̀ sí eléyìí tí wọ́n ti ń tọ̀ sẹ́yìn. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, báwo ni ẹ ṣe lè gba àwọn èèyàn nímọ̀ràn irú àwọn ìgbésẹ̀ tí wọ́n nílò láti gbé?
Àkọ́kọ́, olótùú, ó níbi kan tẹ́nìyẹn ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tí màá kọ́kọ́ sọ fún irú ẹni bẹ́ẹ̀ ni wípé kó kọ́kọ́ jókòó níbi tí òun ti ń bọ̀ wọ̀nyẹn, àwọn ìgbésẹ̀ wo lòun ti gbé débẹ̀ yẹn, ṣé wọ́n dára tó? Kí ni àwọn kùdìẹ̀kudiẹ, kí ni àwọn àléébù, kí ni àwọn àfọwọ́fà? Ṣé rí, olótùú, Ọlọ́run ṣe ṣẹ̀dá ènìyàn nínú ìmọ̀ tí mo ní nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí ènìyàn ó gbé ìgbé ayé tó tọ́ ló ṣe fún ènìyàn ní ẹ̀bùn mẹ́ta yẹn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, Yorùbá ní pé àfọwọ́fà ní ń fa òṣì ta ẹ̀dá. Ẹni tẹ́ rí lénìí tó kúrẹ̀tẹ̀, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹni tẹ́ rí lénìí tó làmìlaaka, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ó yẹ kẹ́nìyàn kọ́kọ́ jókòó, kọ́kọ́ bira ẹ̀ léèrè, báwo ni mo ti ń tọ̀ ọ́ bọ̀ tó fi mú kí n wà níbi tí mo wà yìí? Tí ò bá kọ́kọ́ mọ ohun tó mú un wà níbi tó ń wà yẹn, tó bá ní àfojúsùn mìíràn tí ò wo àrùn tó ń gbé bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àrùn yẹn náà ló tún máa tún gbé wọnú àfojúsùn mìíràn yẹn. So àkọ́kọ́, ó kọ́kọ́ jókòó, kí ni ohun tí mò ń ṣe tó mú mi débi tí mo jókòó sí lọ́wọ́lọ́wọ́? Tí ò bá ti kọ́kọ́ yanjú ìyẹn, ìbáà ní àfojúsùn jù bẹ́ẹ̀ lọ, ó tún máa kó àrùn yẹn wọnú Àfojúsùn.
Wọnú àfojúsùn míì.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí mo ti rí pé ok, mo ní àwọn àléébù yìí tàbí mo ní àwọn àmúyẹ tàbí okun bí eléyìí, kí wá ní ohun tí mo lè tó kó pọ̀ mọ́ ohun tí mò ń ṣe kó túbọ̀ lè jẹ́ kó láàmìlaaka? Àkọ́kọ́, mo máa ń sọ fún àwọn ènìyàn, má ṣàdédé bẹ́ lu ohunkóhun, rí pé o ti ṣe ìwádìí tó tọ̀nà lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti ń ṣe àṣeyọrí níbẹ̀. Ẹnìkan sọ fún mi, ó ní pé òun fẹ́ bẹ̀rẹ̀ ọ̀sìn ẹja. Mo lóhun tó dára ni. Mo ní ṣùgbọ́n ìmọ̀ mélòó lo mọ̀ nípa ẹ̀? Ó ní pé ẹnìkan sọ pé, mo ní má dán wò. Kọ́kọ́ lọ ṣèwádìí. Tó bá ṣeé ṣe, lọ ṣe bíi lébìrà lọ́dọ̀
ẹni tó ń ṣe é.
Lọ kọ́ṣẹ́ ọ̀hún. Kó o lè mọ̀.
Kó o lè mọ̀. Tó bá ti ṣe yẹn, o wá lè wá bẹ̀rẹ̀ pẹ̀lú díẹ̀, máa ṣe díẹ̀ díẹ̀, wàá máa gòkè lọ. Àkọ́kọ́, mọ ibi tó ti ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ohun tó fẹ́ ṣe yẹn, gbìyànjú kó o ṣe ìwàlẹ̀jìn. Ayé ti dáyé ayélujára. O lọ sórí YouTube, learn from, láti kẹ́kọ̀ọ́ láti àwọn ibẹ̀ wọ̀nyẹn, then gbìyànjú lọ fojú wò lọ́dọ̀ àwọn tẹ́kí wọ́n ti ń ṣe. Lẹ́yìn ìyẹn, ẹlẹ́ẹ̀kẹta, gbé ìgbésẹ̀. Wọ́n ní pé ìrìn 20 máìlì, ìṣísẹ̀ kan báyìí ló bẹ̀rẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ náà lèèyàn máa fi bẹ̀rẹ̀.
Gbìyànjú. Ṣé ẹni tó máa ń jẹ́ kí àwọn èèyàn wà lójú kan jù wípé ẹ̀rù àti gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ yẹn ló máa ń difficult jù àti gbé. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè gbé pé tí má ṣubú, màá dìde. Kò sí onítọ̀hún á gbìyànjú. So tó bá ti lè kọ́kọ́ wo pé níbo ni mo ti ń bọ̀, kí ni àwọn àléébù mi, ìyẹn làwọn èèyàn kì í fẹ́ ṣe. A máa ń pè ní self examination, critical analysis. Don't oh, má sọ pé kíní yìí máa dùn mí, àpà ni mí.
Àyẹ̀wò ara ẹni.
Àyẹ̀wò ara ẹni, God bless you, sir. Àpà ni mí, mi ò mówó manage. If téèyàn wá lè ṣe yẹn dáadáa, kó kọ́kọ́ wò dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, kí ni mo fẹ́ ṣe? Kọ́ ẹ̀kọ́ nípa. Ẹlẹ́ẹ̀kẹta, no matter how small it is, gbé ìgbésẹ̀.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún gbogbo atótónu látẹ̀ẹ̀kan. Àlejò wa, ẹ mọ̀ pé onírúurú ẹ̀dá ni Ọlọ́run dá, bẹ́ẹ̀ sì ni onírúurú èèyàn ló wà láyé. Ìrònú wa sì ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa ará àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n máa ní táwọn bá ti sọ èrò ọkàn wọn fún ẹnìkan o, táwọn bá ti fi ọ̀rọ̀ tọ́ ẹnìkan létí o nípa ìgbésẹ̀ tó fẹ́ gbé o, ó ṣeé ṣe kí kinní yẹn kó má bọ́ sí mọ́. Irú ìrònú yìí gan, ṣé ẹ lérò pé ó lè mú èèyàn tẹ̀síwájú téèyàn bá nírú ìrònú bẹ́ẹ̀?
Ṣé ìtẹ̀síwájú lè dé bá onítọ̀hún? Àti wípé ṣé ó máa wá rọ̀ wọ́n lọ́rùn láti ní wọ́n ní olùtọ́ni tàbí olùgbaninímọ̀ràn tó máa máa tọ̀ lẹ́yìn?
À ń pè kinní kan ní mindset, ipò tí ènìyàn fi Ọkàn rẹ̀ sí.
ọkàn ẹ̀ sí.
Mo sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run fún ènìyàn ní ẹ̀bùn mẹ́ta máa tó dá ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ọkàn. Ṣe rí bí èèyàn bá ṣe ṣe àmúlò ọkàn yẹn, ọkàn yẹn ní ipá láti fa ohun wá sí ọ̀dọ̀ ènìyàn. Ó dẹ̀ ní ipá láti ta nǹkan nù kúrò lọ́dọ̀ ènìyàn. Tẹ bá sọ fún ènìyàn, wọ́n máa ń pòwe yẹn nílùú yìí pé tá bá sọ pé ènìyàn máa kú sínú igbó, tó bá sọ pé òun ò ní kú sínú igbó, ojú ọ̀nà ló máa kú sí, wọ́n ní ojú ọ̀nà ló máa kú sí. Ìdí ni wípé Ọlọ́run fi ipá yẹn sínú ènìyàn, ó wà nínú èrò ọkàn ènìyàn. Now, ẹni tó sọ wípé tóun bá ti fi ọ̀rọ̀ òun lọ ènìyàn pé nǹkan tóun fẹ́ ṣe pé kò ní bọ́ sí, ó ti condition ọkàn yẹn sípò yẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe fún ẹni yẹn bó ti lè wù kó kéré mọ́. Tó bá gbìyànjú láti ṣe irú kinní yẹn, ó máa ṣọwọ́ òdì sí, torí pé ó ti mú kí ọkàn rẹ̀ ó ti mú jẹ́ kó wà ní ibẹ̀ yẹn.
kó wà ńbẹ̀.
Ní Bíbélì ṣe sọ wípé ẹ máa pa ara rẹ̀ tuntun nínú ọkàn yín.
èrò inú yín.
Béèyàn ò bá yí ọkàn rẹ̀ padà, gbogbo tó wà láyìíká ẹ̀ ò lè yí padà, torí pé àyípadà, ìtẹ̀síwájú, ó máa ń bẹ̀rẹ̀ láti inú ohun tí ènìyàn ń rò.
inú ọkàn èèyàn.
Arábìnrin kan wọ́n pè ní Joyce Meyer, òǹkọ̀wé ní ọmọ ilẹ̀ Amẹ́ríkà ni. Ó kọ̀wé kan ní ọdún tó ti pẹ́ sẹ́yìn, ó pè ní The Battlefield of the Mind. Ṣé ẹ rí àṣeyọrí o, ìjákulẹ̀ o, orí burúkú o, àṣe no. I'm serious.
Ó yé mi. Ó yé mi. Ah.
Ibi tó ti máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́yàn ò bá ti yí ibẹ̀ yẹn padà, kò sí ohun tó lè ṣe. Kò sí ohun tó lè ṣe. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan.
Ó dá, àlejò wa.
Arákùnrin kan, ó lóun fẹ́ ṣe business, ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ó wá fi lọ ọ̀rẹ́ ẹ̀ àbí alábàágbé ẹ̀. Ẹnìyẹn wá dáhùn pé irú business tó fẹ́ ṣe yìí, kí ló dé tó ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe tó bá ṣe nǹkan báyìí, ó dẹ̀ á jẹ́ kékeré yẹn, á jẹ́ kó yá. Yorùbá ní pé a máa ń pé gbọ́n ní àìpé gọ̀.
Kó ṣe Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ wo nǹkan tó ọ̀rẹ́ yẹn sọ yẹn, ó mú mọ́ èrò títí ẹ̀, business yẹn prosper. Irú ẹni tẹ́ sọ pé tó bá ti fọ̀rọ̀ ń lọ èèyàn pé kíní yẹn ò ní ṣe é ṣe, tó bá wà ní irú ipò yẹn, ṣe mọ̀ pé ọgbọ́n títí ẹ̀ nìkan Ló máa lò.
Kò ní ṣe é ṣe mọ́. ló máa lò.
Yorùbá ní pé a máa ń pé gbọ́n ní àìpé Ìpele kan nìyẹn.
àìpé gọ̀, lóòótọ́ ni.
Ìpele kejì, Yorùbá ní pé ẹni bá máa dáṣọ fún ni, Bí mo ṣe wà báyìí sìn, mi ì lọ bá ẹni tẹ́ pé ó kéré jù mí fún ìmọ̀ràn.
tọrùn ẹ̀ la kọ́ ń wò.
Ẹni tẹ́ pé òun fúnra ẹ̀ sì ń fà á tí ò tíì tó, Mi ì bá wọn fún mọ̀ràn.
tó ń tiraka.
Má fẹ́ báyọ̀ fún mọ̀ràn, máa ń wò pé ẹni yìí, ohun tí mo fẹ́ ṣe yìí, ó ti ń ṣàṣeyọrí nínú ìpele yẹn. Irú àwọn bẹ́ẹ̀ ni mo máa ń tọ̀ lọ. Kí ni ìmọ̀ràn yín? Torí mọ̀ pé irú ẹni yẹn kò lè jowú mi.
Bẹ́ẹ̀ni.
Á tọ́ mi sọ́nà, màá dẹ̀ lè tẹ̀síwájú. So bí èèyàn bá ti kọ́kọ́ yí èrò inú ẹ̀ padà, ó ṣeé ṣe kí ẹni yẹn, kí ṣe bá kó ṣeé ṣe, ẹni yẹn á wà lójú kan. Ìrònú ọkàn yẹn la gbọ́dọ̀ kọ́kọ́ mójútó. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà mìíràn tí a bá ń gbọ́ àwọn tó máa ń sọ lórí rédíò, àwọn tó máa ń wàásù nígbà mìíràn, ara mi máa ń gbóná pé ẹ kàn ń túbọ̀ ba ayé àwọn èèyàn jẹ́ ni.
Ah, lọ́nà wo?
Wọ́n á sọ wípé ẹlòmíì pé ìyá ẹ̀ àjẹ́ ni, àwọn mìíràn ìyàwó ẹ̀ àjẹ́ ni. Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín? Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Bíbélì tí èmi ń kà, ó ní pé ó dá ó èmi ó fi olùrànlọ́wọ́ kan tó dàbí rẹ̀ fún. Now, ní èdè ní iṣẹ́ ìṣirò, ṣíà tí mo jòkó sórí yìí, mo jòkó sórí ẹ̀ yìí, tí ẹsẹ̀ yìí tí ò bá ní agbára, a máa ṣubú. Ìdí ni wípé weight mi, weight ṣíà yìí, everything, orí ẹsẹ̀ yìí Ó ti yé yín?
ló wà.
Ọlọ́run wá fi obìnrin ti ènìyàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. Ẹ jẹ́ kí wọ́n bí léèrè ìbéèrè. Tí ṣíà yìí bá wá jẹ́ pé ẹsẹ̀ ò dúró dáadáa, mo wá fẹ́ fi òkúta, mo fẹ́ fi ṣọ́ọ̀kì ẹsẹ̀ kó lè balance.
Kó lè balance.
Nínú èmi àti ṣíà tó máa wà lórí òkúta yẹn, ta ló strong jù?
Ẹ̀yin.
Ẹ gẹ́, no, èmi kọ́.
Òkúta ló.
Òkúta yẹn ló máa strong jù, torí pé òun ló máa gbé weight ṣíà, á gbé weight mi, so gbọ́dọ̀ strong jù.
Òkúta.
Obìnrin tọ́lọ́run fi ti ènìyàn, Ọlọ́run ò kì í ṣe ẹni tá à ń pè lọ́lọ́run níbi tí mo rí tó yé mi dé, ó jẹ́ tẹ́ pé ó mọ ohun gbogbo ṣáájú ènìyàn. Ó mọ̀ pé a nílò obìnrin, ṣùgbọ́n àwọn kan sọ fún pé ìyàwó ẹ̀ pé obìnrin ọpọlọ wọn kò ju kékeré lọ báyìí o, má fọ̀rọ̀ ẹ lọ obìnrin o. Àwọn ọmọdé nìkan, torí pé ẹ mọ̀ pé mindset ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ wọ́n program ẹ̀ sí ni, ó dẹ̀ ń gbé káàkiri lọ.
ọ̀rọ̀ tán ti sọ sí.
Táyé á dẹ̀ fi wó, obìnrin á dẹ̀ ní little advice, Á jẹ́ kí kíní yẹn prosper, kò ní sọ fún ìyàwó ẹ̀. So tá ó kọ́kọ́ pọ̀ wọlé, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa yí ìrònú wa padà, pàápàá jùlọ ká jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó tún ìrònú wa kó tún ṣe.
ìrònú wa padà. Ṣe.
Láì bá síbẹ̀, èèyàn á sọ ara ẹ̀ mọ́lẹ̀, á dẹ̀ máa bú èṣù, á máa bú oṣó, á dẹ̀ máa bú àjẹ́, whereas ìrònú ẹ̀ ló dè mọ́lẹ̀.
Lóde mọ́lẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Adúpẹ́, olóòtú.
Ẹ ṣeun. Ìyẹn àfojúsùn ti àwọn tí wọ́n ń pinnu láti gùn lé òwò, iṣẹ́ ṣíṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òwò,
Lára àwọn àfojúsùn tí ọ̀pọ̀lọpọ̀ ní bí wọ́n ti múra láti wọnú ọdún tuntun àbí nígbà tí wọ́n bá wọnú ọdún tuntun, ó ní pé wọn ò fẹ́ máa dá gbé, wọn ò fẹ́ máa dá fà mọ́. Wọ́n nígbàgbọ́ pé bọ́mọdé bá lọ́kọ́, á tó lọ́kọ́, bọ́mọdé bá tó ní àdá, á ní. Nítorí ìdí èyí ni ọ̀pọ̀lọpọ̀ náà ń rò ó lọ́kàn pé lára àwọn àfojúsùn tàwọn nípa àwọn náà fẹ́ di lọ́kọláya. Irú ìmọ̀ràn wo lẹ ní, gẹ́gẹ́ bí ẹ ti sọ ṣáájú pé kéèyàn wo ibi tó ti ń bọ̀, kó sì wo irú àwọn tó ń ṣe ìdíwọ́ fún un? Irú ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó nírú àwọn àfojúsùn bíi eléyìí tí wọ́n ó fi lè sọdá láti rí wípé wọ́n ṣe àṣeyọrí lórí àfojúsùn á lọ́kọ, á láya, láti ṣe àṣeyọrí lórí rẹ̀?
Olóòtú, ìbéèrè tí ẹ béèrè yìí ó ga díẹ̀. Ọlọ́run á ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
Mo jẹ́ ẹnìkan tẹ́ pé ó máa lọ ń bá àwọn singles sọ̀rọ̀ láwọn ilé ẹ̀kọ́ gíga lórí ọ̀rọ̀ ìgbéyàwó àti oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Ìbéèrè kan tó máa ń kọ́ ń bi wọ́n léèrè ni wípé tó o bá lè ṣàkóso ara rẹ nígbà tí ìwọ wà ní ìwọ nìkan, tó wá fẹ́ lọ mú
ẹni míì mọ́ra,
kí n ṣe ẹni míì báyìí sí, tó fẹ́ kó àwọn èèyàn mìíràn, because tóbìnrin yẹn bá dé, potentially ọmọ máa tẹ̀lé, tó fẹ́ o ò lè manage ìwọ fúnra ẹ̀, ó wá fẹ́ lọ kó
Á bímọ. Àwọn àna náà wà ń bẹ̀.
Mo ní o fẹ́ dá wàhálà síra ẹ̀ lọ́rùn. Àkọ́kọ́, how have you been able to manage yourself to that point tó fi ronú pé o fẹ́ gbé ìgbéyàwó? Wọn àkọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ wò nìyẹn.
Àbí pé o fẹ́ lọ́kọ.
Àbò fẹ́ lọ́kọ. Ọmọkùnrin sẹ́ pé ó jẹ́ ẹni tẹ́ pé ó jẹ́ alánìkànjọpọ́, tẹ́ pé ìrònú ara ẹ̀ nìkan ló ń rò, ó fẹ́ gbé ìgbéyàwó, alágbára díẹ̀. Ó gbọ́dọ̀ kọ́kọ́ jókòó. Am I the liberal type? Tẹ́ pé fún ẹni kan jẹ́ pé ó lawọ́, Ó open.
Ṣó máa ń fúnyàn nìkan? Ṣó lawọ́? Ó lawọ́.
Ẹlòmíràn sẹ́ pé ó dinú, kì í sọ̀rọ̀ síta.
Kì í sọ̀rọ̀ síta. Ha, kábíyèsí o.
Ó dẹ̀ fẹ́ lọ gbéyàwó. Ṣẹ̀dẹ̀ pé láì tí ì bẹ̀rẹ̀ rárá, wàhálà ti bẹ̀rẹ̀.
Ó ti kùnà, ó ti fìdí rẹmi.
So mo máa ń sọ fún ọ pé àkọ́kọ́, kọ́kọ́ jókòó, kọ́kọ́ wo ara rẹ wò. Ǹjẹ́ kì í ṣe age nìkan lè sọ pé ok, àsìkò tó fún ìgbéyàwó, ṣé mo ti mature?
Kójú òṣùwọ̀n, ṣó ti tójú bọ́?
Ní gbogbo ọ̀nà. Maturity yẹn is a very broad, ó jẹ́ pé ọ̀rọ̀ tó jẹ́ kó fẹ̀jú. How liberal am I? How open? Báwo ni mo ṣe máa ń túraká sí àwọn ènìyàn? Báwo ni emotional stability? Ẹni ohun tá à ń pè ní marriage, ó máa test
irú ẹni téèyàn jẹ́.
Á test so many aspects of your life.
Yóò fẹ́ tú ṣòkòtò ń di ẹlòmíì.
Seriously. So now, òun láfojúsùn kò fẹ́ ṣègbéyàwó.
Bóyá kí n sọ dáadáa, yóò fẹ́ tú gèlè lórí àwọn kan.
Àtù.
Kì í ṣe bíi tèmi o. Gèlè tèmi máa ń le o. Ó máa ń le gan. Kò sí nǹkan tó lè tú.
Ìdí tí mo fi máa ń sọ eléyìí pé mo máa ń sọ pé mi ì dẹ́rù bà yín, torí pé lénìí, ohun tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ń pè ní ìtúkà ìgbéyàwó, àwọn nǹkan kéékèèké tá a kíyèsí ká tó wọnú rẹ̀, òun ló ń fà á. So mo máa ń sọ fún ọ pé àkọ́kọ́, kọ́kọ́ jókòó, kọ́kọ́ examine ara ẹ, wúra ẹ dáadáa. Tó bá ti wúra ẹ dáadáa, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo sọ lẹ́ẹ̀kan, mo gbàgbọ́ nínú àdúrà. Bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Kì í ṣe gbogbo obìnrin tó rẹwà, ọkùnrin tó rẹwà tó rí ló lè fi ṣọkọ. Mo gbàgbọ́ nínú ìtọ́ni Ọlọ́run. So ẹni tẹ́ pé ó ní ìlépa, tó ní àfojúsùn yẹn, kì í ṣe wá ṣe ẹni tó fẹ́ ṣègbéyàwó nígbà bí ọdún tó ń bọ̀ báyìí, kì í ṣe ìsìnbá lè ṣe kó ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà. Ó yẹ kó ti máa tọ̀ ọ́ tipẹ́tipẹ́, kó ti máa ṣiṣẹ́ tọ̀ ara rẹ̀ bọ̀. Kò tí ì bàjẹ́, kò tí ì pẹ́ jù. Ó ti yé yín, ó lè jókòó báyìí sìn, kó ṣe àgbéyẹ̀wò ara ẹ̀. Ibi tí mo kù sí ni, ibi tí mo kù sí ni, bẹ̀rẹ̀ sí ní máa fi lé Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú àdúrà, pẹ̀lú ṣíṣàwárí ara ẹni. Irú ẹni bẹ́ẹ̀ á lè gbìyànjú, á lè gbé ìgbésẹ̀ tó jẹ́ pé tó dára.
Ẹ ṣeun, àlejò wa. Fún obìnrin tó fẹ́ lọ́kọ àbí ọkùnrin tó fẹ́ ní ìyàwó, tó dẹ̀ jẹ́ni tó di inú àbí tí kì í lawọ́ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, Dẹ̀ gbàgbọ́ pé ìyàwó tọ́lọ̀ máa wá fún wọn o, àbí ọkọ tó máa fẹ́ wọn o, ni ó máa wá yí wọn padà. Ẹ mọ̀ pé wọ́n ní lábọ̀lábọ̀ báyìí ni wá tàbá tí ṣègbéyàwó, tàbá tí lọ́kọ, pé àti pé ó dìgbà tẹ́nìyẹn bá dé òun ni a fi wá di odidi. Bó o lẹ ṣe rí igun yẹn sí, àlejò wa, àti pé ọ̀rọ̀ owó ńkọ́, àpò ńkọ́?
Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ.
Ó dá, àlejò wa.
Ẹ ra ilẹ̀, ẹ fẹ́ kọ́lé sí, òkúta dẹ̀ wà lórí ẹ̀. Ẹ ò fọ́ òkúta yẹn, ẹ wá ní pé tí bricklayer bá dé pé ó máa bó ṣe máa ṣe fífọ́ òkúta yẹn. Báwo ló ṣe máa rọrùn tó àti kọ́lé ọ̀hún?
Á nira.
Mo máa ń sọ fún àwọn èèyàn, má rò pé bóyá ọkùnrin tàbí ìyàwó kan ló ń padà bọ̀ wá change ẹ̀. Ìdí ni wípé o ti ń set problem sílẹ̀ fún ẹnìyẹn kẹ́nìyẹn ó tó dé.
Kó tó dé.
Kí ló tó kọ́kọ́ deal pẹ̀lú ara ẹ̀, kọ́kọ́ deal pẹ̀lú ara ẹ̀? Mo máa ń ronú, ìbínú mi yìí, ìbínú mi yìí, agídí yìí, kọ́kọ́ ṣiṣẹ́. A máa sọ fún àwọn èèyàn pé kán lọ fún counseling.
Ìgbaninímọ̀ràn.
Ìgbaninímọ̀ràn. Go. Ṣẹ́rí n tó máa ń ṣẹlẹ̀ lóde òní ni pé téèyàn bá fẹ́ jẹ́ dókítà, a lọ sí ilé ìkọ́ni. Ẹ bá fẹ́ jẹ́ oníròyìn ibi tí ní báyẹn a lọ sí school of journalism.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
But ìgbéyàwó, kò sí school tá à ń lọ.
Kí ló dé?
We only assume.
Ẹ lọ kankan lẹ̀ ní.
Wọ́n sì fún wa wọ́n fún wọn wé ẹ̀rí o.
Níbẹ̀rẹ̀.
Gbọ́ Bímbọ́, ṣé o gbàwé ẹ̀rí?
Wọ́n fún mi níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀.
Àti ìbá débì kan tí kò wé ẹ̀rí lé mi lọ́wọ́.
So a máa ń wò pé tá a bá ti dénú ẹ̀ pé everything máa work up easily. Kò rí bẹ́ẹ̀ yẹn. Ló ṣe fà á pé lẹ́nìí tẹ́ bá lọ sílé àwọn ilé ẹjọ́, ìtúkà ìgbéyàwó Oh God.
Ó pè tì mí.
So lẹ́nìí a máa ń sọ fún àwọn èèyàn pé ẹ má jẹ́ ká rìn bá ti ń rìn nígbà kan. Ẹ jẹ́ ká rìn bó ti tọ̀nà. Ẹ jẹ́ ká lọ fún counseling. Ẹ jẹ́ ká béèrè ìbéèrè. Ẹ jẹ́ ká rí i pé à ń jẹ́ ní tó. Mo máa ń sọ fún àwọn ọ̀dọ́ wọ̀nyẹn, ẹ kàwé, read about marriage, marital, àwọn ìwé ìgbéyàwó. Màá máa sọ àwọn authors fún wọn, read this, read this, it's going to á jẹ́ kí ìrònú yóò yí padà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nípa ọ̀rọ̀ owó. Béèyàn bá dúró pé ó dìgbà tóun bá ní iye owó báyìí kóun tó ṣègbéyàwó. Mo ní arákùnrin kan, ọmọ ẹ̀ àkọ́bí, arákùnrin yìí fi bí ọdún bíi 4 sí 5 jù mí lọ. Bí mo ti wà báyẹn sí, mo ti ń súnmọ́ 50 ọdún. Ẹni tó mọ̀ sọ báyìí, ó fi bí ọdún 4 5 jù mí lọ. Àkọ́bí ọmọ ẹ̀ ṣẹ̀ wà ní primary 3. Àkọ́bí ọmọ tèmi ń lọ sí SS3. Mo ní àwọn ọ̀rẹ́bìnrin tẹ́ pé ọmọ wọn tí wọ́n ti parí yunifásitì.
Lọ́jọ́ jẹ́gbẹ́.
Àjọjẹgbẹ́. Ṣùgbọ́n torí pé àwọn ò lọ sí ilé ẹ̀kọ́, àwọn ti tètè ṣègbéyàwó.
Ilé ẹ̀kọ́,
Bọ̀bí tí mo lọ, arákùnrin yìí, ohun tó dá dúró ojú wípé àtìgbéyàwó òṣòro, owó ọbẹ̀ lójú kí ni yẹn condition mind ẹ pé tí ò bá ti sówó, má má gbé gbèsè. Ó dúró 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 dúró. So máa ń sọ fáwọn èèyàn wípé ẹ wo bí nígbà tí èmi ṣègbéyàwó, bí n pé ọmọ tó wá láti ilé tẹ́ pé divorce ṣẹlẹ̀, bàbá àti ìyá pín gàrí, kólùkù lọ lọ́nà títí ẹ̀, ó affect academic gbogbo mo kàn tiẹ̀ mọ̀ wí, ó affect academics mi. Mo wà ní 300 level tí mo ṣègbéyàwó. Mi ò ní nǹkan kan. Tẹ́ bá dé lé mi báyìí sìn, open field mi.
Àtò.
Ṣùgbọ́n àti ibẹ̀ yẹn bẹ̀rẹ̀ pé me, I'm just starting, and mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàwó mi. Adẹ̀jọ́ bẹ̀rẹ̀ lé ní báyìí sìn. Tá a bá bojú ẹ̀yà, máa ń fẹ́ra wá sí ẹ̀yẹ ni pé ìgbà kan ní ilé wa tẹ́ pé jẹ́ field bọ̀ nísìnyí báyìí sìn, look at what God has done for us. Máa sọ fún àwọn èèyàn, àkọ́kọ́ ni wípé tó o bá ti rí ẹni tẹ́ pé ìwà àti tẹ́ pé ìròyìn jọ yíra yín, ẹ má kọjá àyè yín. Mi kọjá àyè mi. Kò sí nǹkan tí ẹnikẹ́ni ní tó máa ń jẹ́ kí n jowú àbí kí n envy anybody. Mi ò bá Ọlọ́run ṣe ṣe o, ṣùgbọ́n mi mọ̀ sẹ́nìkan ní tó máa ń kún mi lójú. Ọlọ́run sóò ràn mí lọ́wọ́ débẹ̀ yẹn. So à ń kọjá, à ń sọ pé à ń figagbága pẹ̀lú ẹnìkan, à ń compete, no. Máa sọ́jà wo mi, let us just go at our own pace, our own time is coming. So tó bá jẹ́ pé ẹni tẹ́ pé wà tí ọ̀rọ̀ ń jíra yín, ẹ má rò gbàtẹ́ bá ní mílíọ̀nù, tàbá rò gbàtẹ́ máa ní mílíọ̀nù.
Wọ́n bá kọ́lé tán, ra mọ́tò.
Tẹ̀ máa ra mọ́tò, yọrí tẹ̀ ra mọ́tò. Good. Apẹ̀ wọn tọ́tẹ̀ ọjọ́ orí dẹ̀ ń lọ. Ẹ wò mí báyìí sìn, irùngbọ̀n funfun ti bẹ̀rẹ̀ sí ń jáde.
Mo rí, mo rí, ó hàn kedere, kò ṣeé fi pamọ́.
Kò tí pa àwọn ọjọ́ ń lọ. Yorùbá ní ká àwùjọ mú solókùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ nígbà tó máa make mílíọ̀nù. Apẹ́.
Wọ́n sì ká mílíọ̀nù lórí.
Àìsí.
Níbo? Ṣé wọ́n ṣàǹlẹ̀ ni?
Mo máa ń gbà wọ́n níyànjú pé kán wà, kán jẹ́ tẹ́pọ̀ go into entrepreneurship, kán má ní tìjú.
Okòwò.
Bẹ́ẹ̀ ni, kán jẹ́ tó lápọn, kán má ní tìjú.
tó lápọn.
Mo sọ fún wọn àti àwọn Adéyẹmí tẹ̀sẹ̀ pàdé Adéyẹmí ń sìn wọ́n ní pé ká bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ entrepreneurship. Wọ́n á sọ fún wọn ní pé àkọ́kọ́ tẹ́ fẹ́ kọ́ ṣe ni pé ọ̀rọ̀ pé you are a whole graduate, yọ kúrò ní dictionary. Ọ̀rọ̀ yẹn náà fi tàn yín jẹ, tá dì ẹ̀ mọ́lẹ̀ for years, ayé òfin ní
Tí ò ní síṣẹ́, tó ní sí kankan.
Mo ní, look, àwọn iṣẹ́ kéékèèké wọ̀nyí, à ń ta gàrí, à ń ta tòmá, yọ graduate yọ kúrò lọ́pọlọ ẹ, venture into it. Mo ní in the next 3 years, wá rí pé ayé ẹ ti máa fẹ́ dáa ju tàwọn tó wọ́n ṣe ń dúró de Graduate lọ.
iṣẹ́ ìjọba.
With that, you can start up your family and move on.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Adúpẹ́ sá.
Ẹ̀yin aráalé, àìsí ń bẹ̀ la ìbánidáhùn sí o.
Àbí o.
Àfojúsùn fún ọdún tuntun. Ó ní àlejò wa, Ọ̀gbẹ́ni Olúwatósìn Májẹ̀kódùnmí, ó ní wọ́n ti ń bá wa ṣe ìyànnàná rẹ̀ lọ́nà tí yóò jẹ́ kí a lè mọ ibi tí a tún gbẹ́rù ọ̀hún kà tó bá dàbí ẹni pé ó kọ òkè àbó kọlẹ̀. Tó gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣàlàyé lọ, àlejò wa, ẹ ṣeun, ẹ kú àtótónu. Kò sí ẹni tí ọ̀rọ̀ àfojúsùn wọn ọdún tuntun yọ sílẹ̀ o. Bákan náà ni ti àwọn ọmọ iléèwé, àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga pàápàá tó dàbí ẹni pé wọ́n ti ń gbẹ́nu lé àti bọ́ sí ìpele tó dàbí ẹni pé ó kẹ́yìn nínú àkàsọ̀ ìgbé ayé wọn àti ẹ̀kọ́ wọn pàápàá. Irú àwọn àfojúsùn wo gan-an ni ẹ lè gbà wọ́n nímọ̀ràn rẹ̀? Àwọn kan lálámọ̀rí pé ètò ẹ̀kọ́ wa ó dàbí ẹni pé kò fi bẹ́ẹ̀ múnádóko bíi tàtijọ́, àbí pé ó dàbí ẹni pé àwọn tí wọ́n ń ṣàmójútó ètò ẹ̀kọ́, àìgbọ́ra ẹni yé láàárín àwọn àtijọba ó ń fa ọwọ́ aago ètò ẹ̀kọ́ sẹ́yìn. Irú àfojúsùn wo ni ẹ lè gbà wọ́n nímọ̀ràn rẹ̀ nírú àkókò yìí? Lóòótọ́ la gbàgbọ́ pé ìjọba tó wà lóde, ìyẹn ìjọba Bọ́lá Ahmed Tinubu, ó sọ pé òun ò ní fààyè gba ìdaṣẹ́sílẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga. Àmọ́ àti ṣẹ́bọ́ àti ṣègùn bá a ti pé a wáyé àrí náà la wá rí o. Tí ó bá dàbí ẹni pé ibi pẹlẹbẹ ni ọ̀bẹ fi lélẹ̀, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn akẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ àfojúsùn ètò ẹ̀kọ́ wọn? Kí ni wọ́n ó ní lọ́kàn? Kí ni wọ́n gbọ́dọ̀ múra sí? Irú ọkàn wo ni kí wọ́n fi bójútó ẹ̀kọ́ wọn? Pàápàá lórí ọ̀rọ̀ à ń wá owó pákáleke, ìjọba ti ṣègbìyànjú tiwọn o. Wọ́n ní kí wọ́n yá owó ẹ̀kọ́, wọ́n sì ń yá wọn, wọ́n sì ń fún wọn lówó oúnjẹ 20,000 náírà lóṣooṣù. Àmọ́ èwo gan-an ni àfojúsùn tó yẹ kí wọ́n gùn lé báyìí?
Ẹ ṣe, olóòtú. Màá gbìyànjú láti lo àpẹẹrẹ èmi tìkálára mi àtàwọn ọmọ tó wọ́n yí mi ká. Nígbà tí mo wà ní yunifásítì, wọ́n release result. Mo wá rí wípé àwọn kùdìẹ̀kudiẹ kan farahàn ní àwọn ibì kan. Tá má dẹ̀ ti lẹ result bẹ́yẹn, wọ́n ti mọ àwa kan tá a jẹ́ pastor ní class. Wọ́n á sọ CGP, wọ́n á sọ CGP, wọ́n á sọ everything, wọ́n á sọ fún wa. Mo wá wò pé tí n bá lọ ń rẹ̀yìn ní kíláàsì yìí àti wàásù Jésù alágbára díẹ̀. Mo wá jókòó ní department yìí, àfojúsùn. Mo fẹ́ graduate pẹ̀lú first class. Ṣùgbọ́n mo mọ̀ wípé mo ní àwọn kùdìẹ̀kudiẹ.
Kùdìẹ̀kudiẹ.
Àkọ́kọ́ ni wípé ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀ pé èmi fúnra mi ni mò ń sponsor ara mi ní school.
ara yín.
Á jẹ á mu.
Á jẹ́ àmú. Ká ní pé irú Bọ́lá Ahmed Tinubu yìí gọ́ọ̀mẹ̀ntì tí wà ń gbà yẹn ni, máa parí pẹ̀lú first class. Kò sí ni. Màá láti sáwá láti school láti wá mójútó àwọn iṣẹ́ tí mò ń ṣe, gather owó, màá tún padà lọ gbogbo kinní wọ̀nyẹn.
Padà.
So eventually I was able to finish with second class upper, one of the best in my ibi tí mo lọ sí nìyí. Akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ máa ní àfojúsùn láti ìgbà dé ìgbà. You keep shifting the goalpost for yourself positively.
Lọ́nà tó dáa.
Lọ́nà tó dáa. Nígbà tí mo wà ní school, mo ṣe máa ń rìnrìn mi nìyí. Láti room mi sí library tàbí class sí fellowship, bí triangular movement ni.
Onígun mẹ́ta.
Onígun mẹ́ta. Gbogbo àwọn all these extra curricular activities, social kìnìkan kìnìkan, kò sí lè tí mò ń ṣe ń bẹ̀.
Kí ló dé? Ẹ̀yin ò mọ bọ́ọ̀lù gbá bíi tèmi ni.
Èèyàn ò lè kórin méjì síná lẹ́ẹ̀kan náà kí nǹkan má jóná. School dẹ̀ rèé, everything is about time.
Àkókò ni.
Ká tó rí pẹ́rẹ́ báyìí sìn, ẹ̀ ti ń wọlé sínú àkókò ìdánwò.
Bẹ́ẹ̀ ni.
So.
Mo dẹ̀ máa wá sílé láti wá wá owó tí màá fi ṣe gbogbo so I have to rí i pé mo mójútó ara mi dáadáa. So ní ìsìn tí gọ́ọ̀mẹ̀ntì ti gbé owó ẹ̀yà sílẹ̀ fún àwọn ọmọ school, àkọ́kọ́, kán reduce gbogbo àwọn extra curricular whatever tí ò ní ran academics wọn lọ́wọ́.
Tí ò ní ran ẹ̀kọ́ wọn lọ́wọ́.
Mo máa sọ fún wọn, set your mind in the beginning on what matters in the end. Látilẹ̀, ohun tó máa nítumọ̀ ní ìkẹyìn ní kó fi ọkàn
Ó ní kó fọkàn sí.
Kó fọkàn ẹ sí.
rẹ sí. What matters at the end is that you leave school with good result. Olótú, títí di èní eléni làwọn tó bá ní good result ṣì máa ń ní opportunity. Ọmọbìnrin kan ó súnmọ́ mi gan ní church, máa ń bá wọn sọ̀rọ̀, ṣe gbogbo ẹ̀. Ọmọbìnrin yẹn ní challenge, ìyá ẹ̀, ìyá yẹn ní wàhálà pẹ̀lú ìgbéyàwó ẹ̀, so ọkọ bíi mẹ́rin lobìnrin yẹn ní. So gbogbo kinní wọ̀nyẹn pátápátá, máa sọ fún pé ayé ẹ̀ lè dájú bẹ́ẹ̀ yẹn lọ, ṣáà ní àfojúsùn gidi. Ọmọbìnrin ń ṣe geophysics ní FUOYE ní Èkìtì, ó jáde pẹ̀lú first class. Bó ṣe ń parí, àbúrò mi kan wà ní US, ìyẹn bẹ̀rẹ̀ sí ní fún ní àwọn link, ó apply, wọ́n fún ní direct PhD ní University of Alabama. Ó lọ ní this year July. Wọ́n máa ń sọ pé ẹ̀kọ́ Nàìjíríà pé kò dáa, bí kéèyàn kan mọ́ ní pé irọ́ ni. Ọmọbìnrin tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí tó ní first degree ní Nàìjíríà, first class, ó ń teach àwọn undergraduate, ó dẹ̀ tún ṣe PhD ẹ̀ lọ. Mo lè play voice note tó tẹ́ kó send sí mi ọ̀sẹ̀ tó kọjá lọ, mo lè send ẹ̀ sí yín. Torí pé láti ilẹ̀ mo jòkó tì lẹ́yìn ọrùn ní àfojúsùn gidi. Òun náà ṣàlàyé fún mi. Èmi ò ṣe science, mi ò ṣe physics and chemistry, but kìíní yẹn wọ́n ní kó lè bọ̀, kò sóhun tó le tí ọkàn ènìyàn mindset.
Tọkàn èèyàn bá ti wà ń bẹ̀.
Will do it. Ó wà l'Alabama lọ́wọ́lọ́wọ́, ń ṣe PhD ẹ̀, ó dẹ̀ tó kó àwọn undergraduate.
Ẹ̀rọ lọ.
Wọ́n dẹ̀ ní pé ẹ̀kọ́ Nàìjíríà ò dáa, wọ́n dẹ̀ ní kó máa kọ́ àwọn ọmọ òyìnbó nílùú òyìnbó. So téèyàn bá ti akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ní àfojúsùn, ká má ṣeré ipá jù. Ṣe rí social media again, àwọn dá wàhálà tó ń kó wàhálà bá àwọn akẹ́kọ̀ọ́ wa nìyẹn. Kán reduce their presence and their time on social media. Yorùbá ní pé ìgbára là búra, ẹnìkan ìbú Ṣàngó lẹ́rùn. Akẹ́kọ̀ọ́ la pè ẹ́, àkókò láti kẹ́kọ̀ọ́ nílé ìwé, àkókò àti social media ṣe ń bọ̀ tá a sùwọ̀ fúnra ẹ̀, but for now, concentrate on your study, give yourself a good target. Wọ́n release the result wa ní first semester 200 level, because direct entry mo gbà wọlé, mo ti wọ́n lọ sí polytechnic. With all of my brilliance from polytechnic, olótú, mo ní C bíi mẹ́ta, CGPA mi drop. Ah! Ojú mi pọ́n, ojú mi pọ́n pé no, this is not me. But mo mọ ohun tó ń ṣe mí pé wá sílé, sá padà, ṣe gbogbo ẹ̀. So mo padà, mo readjust gbogbo bí màá ṣe máa wá sílé, mo readjust gbogbo everything. Time tí mo fi ń kàwé, mo increase everything, and to the glory of God, I was able to. So tá a má lè gbìyànjú kán streamline gbogbo this social media whatever, kán dojú kọ ẹ̀kọ́ yẹn. Ìjọba ti ya yín lówó ń sìn, ẹ̀ ní excuse láti má jáde with good result than èyí táwa kan mú jáde ní àtijọ́. Tá a má lè ṣe gbogbo wọ̀nyẹn.
Ah, ẹ ṣeun ṣeun, àlejò wa. Kódà inú wa dùn púpọ̀ látẹ̀kọ́ lẹ tí ń bá wa sọ̀rọ̀, àmọ́ nígbà pé àwọn ará ilé gan ti gbọ́, wọ́n gbọ́ yín yékéyéké, wọ́n sì ti kọ́gbọ́n látara ohun tí ẹ ti ń bá wa sọ. Àlejò wa, kó tó di pé a máa kásẹ̀ ètò yìí ńlẹ̀, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn ará ilé nímọ̀ràn lórí irú ìhùwàsí àti ìṣesí tó yẹ kí wọ́n gbé wọ̀ bá ti ń múra láti wọnú ọdún tuntun, torí onírúurú ìhùwàsí náà ni àwa èèyàn ní, tá a bá ní parọ́ tanra wa jẹ. Kódà wọ́n léèyàn míì tó jẹ́ pé nǹkan tí ò jẹ́ lá lòun jẹ́, àti èèyàn míì tó jẹ́ pé irú ìṣesí tó yẹ kó máa bá àwọn ará àdúgbò, bó ṣe yẹ kó ṣe máa bá àwọn èèyàn sọ̀rọ̀, ìṣe bó tó ṣe máa ń bá ọmọdé àtàgbà sọ̀rọ̀, bó ṣe ń bá wọn lò, gbogbo nǹkan wọn. Ẹ dẹ̀ mọ̀ pé ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn èèyàn náà, ó tún ní fi ń ṣe pẹ̀lú ipò tá a máa bára wa. Àlejò wa, kí ni ìmọ̀ràn tẹ́ máa gba àwọn ará ilé?
Ìmọ̀ràn tí màá gba àwọn ará ilé ni wípé ká jẹ́ ká wo àwòkọ́ṣe Jésù Kristi, Ọlọ́run nínú ènìyàn tó wá sáyé. Kò débi kó bẹ̀rẹ̀ sí máa pariwo pé ohun tí mo jẹ́ rèé, rárá. Kò dẹ̀ jẹ́ kó tóbi jù fún un láti béèrè fún ìrànlọ́wọ́ nígbà tó bá nílò ìrànlọ́wọ́. Kí ni tó fi yan àwọn ọmọ ẹ̀yìn 12? Torí pé ó nílò ìrànlọ́wọ́.
Ó nílò ìrànlọ́wọ́, kò lè dá ṣe é.
Tá a bá gbé irú àbùdá bẹ́ẹ̀ yẹn wọ̀, á ràn wá lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíràn tí ò tó, wọ́n ní pé ẹni tí ò tó gìlìtì tó ń fìn, ìyà ló máa fi ń jẹ̀yàn.
Tó ń mí
Bí mo ṣe wà yìí, kò sẹ́ni tí mi lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí máa mọ̀ pé kíní yìí ó rú mi lójú, máa béèrè. Tá a bá lè gbé àwọn àbùdá báwọn yẹn wọ̀, ìrẹ̀lẹ̀, ìtẹríba, Arákùnrin kan kọ òwe kan, òwe àwọn ará Kòríà ni. Òwe yẹn sọ wípé bó o bá tilẹ̀ mọ̀nà, tún béèrè. Àwọn Yorùbá kẹ̀ ní pé a béèrè ọ̀nà kan Ṣìnà.
kì í ṣìnà. Lóòótọ́ ni.
Ìrẹ̀lẹ̀ ni. Bó o tilẹ̀ mọ̀, tún béèrè sí, á jẹ́ kéèyàn ní ìlanilọ́yẹ̀. Ṣùgbọ́n ẹni tí ò mọ̀ nǹkan kan tó fẹ́ pé òun mọ̀, ẹni tí ò ní kọ́bọ̀ lọ́wọ́ tó fẹ́ pé ìyà ni ó jẹun tó ń pa. A ní láti ṣe gbogbo kí níwọ̀n pátápátá ìgbéraga ní gbogbo. Ẹ jẹ́ ká gbé ìrẹ̀lẹ̀ Kristi, ká gbé wọ̀, ká ti wọnú ọdún tuntun lọ, á ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́ olóòtú.
Tó ẹ̀yin aráalé, òun náà ni gbogbo wa ti gbọ́ yìí o. Ẹ jẹ́ ká gbé ẹ̀mí ìrẹ̀lẹ̀, ká gbé wọ̀ bí a ti ń múra sílẹ̀ láti wọnú ọdún tuntun. Pàápàá lálámọ̀rí àwọn àfojúsùn tí a ní gẹ́gẹ́ bí olórí òjòrí, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ní gbogbo ìhà gbogbo tí a wà. Bóyá òṣìṣẹ́ ni wá, bóyá agbanisíṣẹ́ ni wá, bóyá a sì jẹ́ ọmọ lọ́dọ̀ òbí àbí a jẹ́ òbí nínú ilé, bóyá a jẹ́ ìyàwó tàbí a jẹ́ ọkọ, bóyá a jẹ́ àbúrò àbí ẹ̀gbọ́n, irú àfojúsùn yòówù tí a ní, bóyá gẹ́gẹ́ bí ọmọ iléèwé, ẹ jẹ́ kí a rí wípé a ṣàmúlò àwọn tí yóò jẹ́ kí a lè ṣe àṣeyọrí nínú ọdún tuntun eléyìí tí a múra láti kẹ́sẹ̀ sí. Ọlọ́run yóò sì ran gbogbo kálukú wa lọ́wọ́.
Àmín.
Àlejò wa, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Olúwatósìn Ọmọkọ́láwọlé Májẹ̀kódùnmí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. A dúpẹ́ pé ẹ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Bí mi ò bá ní purọ́, àwọn àlàyé yín ó máa ń mú kí ìlanilọ́yẹ̀ kó gbòòrò sí nínú ọkàn.
Kódà Ṣé o rí bí mo láyé kan tó ti ń sọ̀rọ̀ báyìí, ìṣe lọkàn ṣe ló dàbí ẹni pé ọkàn mi náà ń sọ̀rọ̀ yẹn, bọ́n ṣe ń sọ báyìí.
Inú ọkàn rẹ ló Àwọn aráalé náà ń gbọ́ báyìí.
Inú ọkàn mi ló ń wọ̀ lọ. Ẹ ṣeun àlejò wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ ọgbọ́n tẹ́ fún wa.
Olúwa ṣeun.
Bímbọ́, Bímbọ́.
Gbàmílágbére fáwọn aráalé.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí àwọn Yorùbá ní ẹni fẹ́ni níwòran ẹni. Àmọ́ lóore o, ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà níbí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, bẹ́ẹ̀ ni ẹnu tiwa ò ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. A nílé tí ó máa fi di ìwòyí ọ̀la. Orúkọ mi ò yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Tó bá máa fi di ọ̀la, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bẹ́ẹ̀ ni bàbá bọ́jú bọ́mú, agbọ̀nsalẹ̀ náà òun náà la parí rẹ̀ sí o. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa, tẹ́ ń wo ìkànnì Kaftan Television lórí àtẹ StarTime àti lórí àtẹ Free to Air decoder. Bákan náà la dúpẹ́ lórí ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára, bí ẹ ti ń lo ẹ̀rọ ìléwọ́ yín tí ẹ fi ń wò wá láti ìgbà dé ìgbà lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, àjọṣe wa ò ní bàjẹ́. A fi àkókò yìí pé gbogbo ènìyàn, àwọn onílé iṣẹ́ ńláńlá, àwọn ilé ọjà ńláńlá, àwọn ilé ẹ̀kọ́, àwọn ilé iṣẹ́ aládàáni àti àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé pé kí wọ́n kó àwọn ìpolówó ọjà wọn àti ìpolongo àti àwọn àkànṣe ètò wọn kí wọ́n gbé wá sí ilé iṣẹ́ tẹlifíṣàn Kaftan Television. Ẹ pè ọ̀kan nínú àwọn nọ́mbà ìbánisọ̀rọ̀ tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀. A sì gbàgbọ́ pé tí ẹ bá pè wá, sí dídùn ní ọsàn yóò so. Ǹjẹ́ títí di àkókò míì tí a ó máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní fi ẹnì kankan wa sílẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta.
Ìmọ̀ràn ìlera lábala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Àtàgbàlagbà wọn ọ̀tọ̀ láyé tiwọn.
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko